Kò kí ń ṣe terrorist, kò dẹ̀ ń ṣe ọ̀daràn. Èyí tó ń béèrè fún lọ́wọ́ ìjọba tàná kò ju pé ẹ má pa ìran mi mọ́, ẹ má pa ìran mi. So olóyè wa ní kí n kí gómìnà Kogi State, Governor Ododo. Should we just give you maybe I can just give you just a preview of it. One minute. Let's thank the governor of Kogi State that also approved his visitation into the state as a spokesman on the 17th of April 2026. Also to the deputy, the commissioner for police.